Obìnrin yìí dájú o, inú pátá ọmọ ọdún 10 kan ló fi ń gbé egbòogi olóró kiri lẹ́kọ̀ọ́. Ìyàlẹ́nu lọ̀rọ̀ obìnrin ẹni ọdún 44 kan tí wọ́n porúkọ ẹ̀ ní Taiwo tó ń gbé lágbègbè Agége nípìnlẹ̀ Èkó. Okòòwò egbòogi olóró lobìnrin náà ń ṣe, ó sì ti pẹ́ nídìí ẹ̀. Àmọ́ ọgbọ́n burúkú tó ń dá táwọn agbófinró kò fi tètè rí i mú látọjọ́ yìí ni pé inú pátá tọmọbìnrin ọmọ ọdún 10 kan tó jẹ́ ọmọ àbúrò ẹ̀ ń wọ̀ sídìí ló máa ń tọ́jú ọjà òfin náà sí. Ọ̀pọ̀ ìgbà táwọn ọlọ́pàá bá sì ń yẹ ẹrù ẹ̀ wò, wọn kì í fura pé abẹ́ ọmọ ló kó kinní sí. Àmọ́ ọwọ́ pálábá rẹ̀ ti ségi báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó ṣàfihàn obìnrin náà pẹ̀lú ọmọdé ọ̀hún lólú iléeṣẹ́ ọlọ́pàá Èkó tó wà níkẹjà lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹjọ tá a wà yìí sọ pé aláàánú ará Samaria kan tó rí bí ọmọdébìnrin ọ̀hún ṣe ń rìn gbèrègbèrè kiri àdúgbò kan lágége ló dá ọmọ náà dúró láti bí léèrè ibi tó ti ń bọ̀ àti ibi tó ń lọ. Nígbà tí ọ̀rọ̀ rẹ̀ kò sì lọ geere ni wọ́n fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Wọ́n lọ́mọ ọ̀hún dọ̀tí bí ẹlẹ́dẹ̀ ni. Ní tẹ̀sán ni wọ́n bá ní kí agbófinró kan wẹ̀ fún un kí ara ẹ̀ lè túbọ̀ balẹ̀. Ibẹ̀ sì làkàrà ti tú sépo. Nígbà tọmọ náà bọ́ pátá ẹ̀ tí wọ́n bá láìlọ́ọ̀nù egbòogi olóró tí wọ́n dì pamọ́ sí i lábẹ́. Ọmọ náà ṣàlàyé fáwọn ọlọ́pàá, ó sì tún àlàyé kan náà ṣe fáwọn oníròyìn pé ẹ̀gbọ́n ìyá òun tóun máa ń pè ní mọ́mì, ìyẹn afurasí ọ̀daràn tó ń jẹ́ Táíwò yìí ló di ẹrù òfin náà sóun lábẹ́. Ó ní bó ṣe máa ń fi egbòogi olóró rán òun lọ báwọn kọ́sítọ́mà ẹ̀ nìyẹn. Ọmọ náà ní ohun tí mọ́mì yìí ń ṣe kò tẹ́ òun lọ́rùn, ó sì ya òun lẹ́nu nígbà àkọ́kọ́ tó ṣe é. Ṣùgbọ́n àlàyé tíyà náà ṣe fóun ni pé torí káwọn ọlọ́pàá má bàa fura tàbí mú àwọn lòun ṣe dá ọgbọ́nkọ́gbọ́n bẹ́ẹ̀. Ọmọbìnrin náà sọ pé ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara làwọn òbí òun gan-an wà. Ó ní mọ́mì yìí tó jẹ́ ẹ̀gbọ́n ìyá òun ló wá mú òun láti Ìlọrin wá sẹ́kọ̀ọ́ pé kóun máa wá gbé lọ́dọ̀ òun. Àmọ́ látìgbà tóun ti dé ọ̀dọ̀ wọn, iṣẹ́ gbígbé egbòogi olóró sínú pátá ló ń fi òun ṣe. Àṣírí tó tú yìí ló mú káwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ túbọ̀ tọpinpin tí wọ́n fi dé ilé tí Táíwò ń gbé, wọ́n sì lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé e. Hundeyin ní àfúrásì náà kò jàǹpátá pẹ̀lú àwọn ọlọ́pàá rárá. Ó ní gbogbo ohun tọmọdébìnrin náà sọ òótọ́ ni. Ó lóun ṣokòwò egbòogi olóró, òun kò sì ṣẹ̀ṣẹ̀ máa ṣe é, àti pé ọpẹ́lọpẹ́ ọgbọ́n burúkú tóun dá láti máa gbé e sínú pátá ọmọbìnrin náà ni kò jẹ́ kọ́wọ́ ti tẹ òun látọjọ́ yìí. Ó tún sọ pé nǹkan bí oṣù 3 sẹ́yìn ni ọkùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Azeez fi ọ̀nà okòòwò burúkú náà hàn òun lòun fi kara bọ̀ ọ́. Ṣá wọ́n ti taari afurasí yìí sí ẹ̀ka iléeṣẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fún ìwádìí tó lọ́ọ̀rìn. Alūkkóró ní àwọn máa wá àwọn òbí ọmọ náà kàn kí wọ́n lè fa ọmọdébìnrin ọ̀hún lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ló túbọ̀ ṣèkìlọ̀ fáwọn òbí pé kò dáa kí wọ́n kàn máa yọ̀ǹda ọmọ wọn fún ẹnikẹ́ni láì mọ ohun tó ń ṣẹlẹ̀ sọ́mọ ọ̀hún. Ó ní ojúṣe òbí ni láti tọ́ àwọn ọmọ wọn fúnra wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.